Tó ṣẹlẹ̀ ni pé gbogbo oríṣiríṣi awuyewuye ni mò ń rí online, tí àwọn kan sọ pé Ìbà Gani Adams bóyá wọ́n fẹ́ dalẹ̀ Yorùbá, ìgbádá ṣe gbádá, ìgbòdo ṣe gbòdo. Mi ò ní much time láti sọ̀rọ̀, mo lè já kiri because mo jáde lọ ni, mo dẹ̀ ń dúró de bọ́ọ̀sì mi. So tí bọ́ọ̀sì bá ti dé, tẹ́ bá ti rí ibi tí mo gbé eré, àmọ̀ sí sọ nìyẹn. So nǹkan tí mo fẹ́ sọ ní kúkúrú òjú ń pé ńjọ́ rally, ẹni tẹ́ bá rí lẹ rí o. Ẹ má fọkàn sí pé dandan gbọ̀n ẹ̀ ń láti ráre Ọ̀nà Kakanfò ń bẹ̀. Ààrẹ Ọ̀nà Kakanfò, mo sì bá wọn sọ̀rọ̀ lálẹ́ àná, wọn ò ní oore ọ̀fẹ́ láti jáde o. Ẹ mú dání, nítorí ní inú ọdún yìí, níbẹ̀rẹ̀ ọdún yìí, a mú mi láàlá kan, aláàbí ìran bí ò ní ṣẹlẹ̀ gbogbo wa lórí lórúkọ Jésù. Mo dẹ̀ jíṣẹ́ yẹn fún wọn, inú mi dùn, mo rán wọn létí lálẹ́ àná. Wọn ò ní ránṣẹ́ pàjáwìrì wá pè wá o. Gbogbo wa lórúkọ Jésù, àní kúkú ọ̀wọ̀wọ̀. A máa jà, a sì máa jà, kò sígbà tá à ní jà because àwọn náà wá, ṣùgbọ́n wa ò tí ì dira, àìdira tó, torí gbogbo àwọn èèyàn tó ń sọ̀rọ̀, tó ń pariwo, tó ń, ẹ má bínú láti lo èdè ariwo, mo bẹ̀ yín ni, ẹ má bínú pé Ààrẹ Ọ̀nà Kakanfò, Ààrẹ Ọ̀nà Kakanfò, kí ló dé tó jẹ́ pé dandan gbọ̀n Ààrẹ Ọ̀nà Kakanfò ló ní láti ṣíwájú ogun? Àwọn bàbá wa tó yẹ kó sọ̀rọ̀ ò tí ì sọ̀rọ̀. Ààrẹ dẹ̀ ti sọ fún wa so many times, ẹ máa gbọ́ fídíò wọn, ẹ máa tẹ̀lé programs wọn. Wọ́n ti sọ fún wa, tẹ́ bá ti ń gbọ́ àwọn program yẹn, tẹ́ ń tẹ̀lé wọn, ẹ̀yin ẹ máa di kókó inú ẹ̀ mú. Wọ́n ní pé ìjà Yorùbá ò ṣe é dá nìkan jà, ìjà Yorùbá dẹ̀ ṣòro ó gbè, which is true. Àwọn tó gbèjà wa níjọ́ kìíní àná, kí là ń sọ fún wọn lẹ́yìn? Àtàwọn ètò ti kú o, àtàwọn ètò wà láàyè o, kò sí ní tí bàbá Ọbásanjọ́ bá ṣe tó máa ń tẹ́ gbogbo wa lọ́rùn, a sì ń bú wọn dọ́là. Ẹ́ MKO ànádà tọ́ba ìfirú airport Èkó yẹn ta bàbá yìí lọ rẹ̀, kò tí ì pọ̀ jù. Yorùbá wò lẹ rí kó dìde kó sọ ń pẹ́ rí níṣojú yín náà tún ti sign bill ipe kan ṣe railway láti Nàìjíríà, láti northern side kó lọ sí inú Niger. Ẹ jọ, what is the infrastructure in Niger tó fẹ́ lọ kó wá sínú Nàìjíríà? Baba Buhari is not helping anyone. He's not helping us. We all knew. We're doubting him before we put him on the throne, but we think pé ká pé wèrè lọ́kọ̀ ìyàwó kó lè já lọ́nà lọ ni, but we've made a terrible mistake. Tó bá lè bá wa divide Nigeria, it's going to be a very good thing. I don't know how it's going to happen, but it's the best because I see Nigeria as three different nations. Igbo fellow now, they are ready to go. They are very hardworking people. I'm so proud of them. They are not Almajiri. They are manufacturing things on their own now. They have so many companies. They are everywhere. In fact, everywhere in the world. Mo fẹ́ lè sọ pé yes, I voted that they are the most populated ethnics. Tó jẹ́ Nigeria ethnics in abroad. They are everywhere. Name the place. You find an Igbo guy or an Igbo lady hustling there. Àwa Yorùbá yìí ni ẹnu wa òkò, ẹnu wa òkò ló ẹnu wa ti ń kò díẹ̀díẹ̀ o. I'm impressed by so many programs going on online, but we need to be fortified. A ní láti ní kíní pé sẹ́ a fẹ́ dúró, a fẹ́ dúró tì yín pàṣẹ. Ẹ̀yin náà wò, mo rí àwọn videos kọ̀ọ̀kan lálẹ́ àná, ẹ̀rù bà mí, inú olódì mi bàjẹ́. Bàbá wa Sunday Igboho, mo dúpẹ́ lọ́wọ́ yín, ẹ ṣé, ẹ kú ọmọ ṣe, ẹ kú iṣẹ́ ìlú. Àwọn alálẹ̀ àdúró tì yín, ẹ ní ṣubú dànù, kò ní ṣòro ṣe fún yín o. Mo tún ti rí bàbá wa mi náà, Sunday Òòṣà, nínú fídíò yẹn. Mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin náà. God bless you, ẹ ṣé. Kí wọ́n tún padà sórí bàbá wa Bámbàm, aláṣẹ the whole Lagos State, because I will not say aláṣẹ Nàìjíríà. Bàbá Tinubu, ẹ̀yin ni mò ń bá wí again. Mo rí fídíò lady kan, she said she's almost Oshodi. Though the girl, the lady, let me just say girl because she's not an old woman. The lady said something that makes my heart ache. She said Èkó ti bàjẹ́.
There is no good roads anymore in Lagos Island. She's right. Ó tọ́ ni. Ṣebí twice ni mo lọ sí Nàìjíríà last year. Màá kọ̀ bọ́ta, màá dẹ̀ wo gbogbo Èkó báyìí. Ah, inú olódì mi á dẹ̀ máa dùn kí n má sọ kejì. This is not the same Èkó tí mo fi sílẹ̀. I was born and grew up in Lagos Island too. St. Matthias Primary School ni mo lọ, and I went to Antioch Comprehensive High School ní Ìkòyí. Èkó was like small London then. It looks like London, kò ń ṣe small London. Àwọn òṣìṣẹ́ tó ń ṣe cleaning starts from them. You will see them in the morning while my dad was driving us to school. Wọ́n máa ń ní ìtìpa ni. This time around, àwọn òṣìṣẹ́ tó ń ṣiṣẹ́ ìkólẹ̀ gan-an, wọn ò rówó oṣù gbà. Sometimes they go, I saw them screaming online. They're begging for their salary. Àwọn ló dẹ̀ ń ṣe the most dirtiest job. Bàbá Tinubu, ẹ dẹ̀ wà l'Ékòó. Ẹ wà l'Ékòó. Ẹ dẹ̀ ń proud pé ẹ náwó ju gbogbo Ọ̀ṣun State lọ. Thank God you didn't say Ondo State, because my parents are from Ondo State. Ondo State, àwa ò kì í ṣe lébi. À ń ṣọ̀ṣùṣẹ́. We're not Olùyà. Ẹ káwọn gangsters jọ head and there, left and right, up and down, center in Lagos. They are even bold to come out on air láti sọ pé àwọn máa pààyàn torí yín. They are ready to kill. God, ní under the sun, ní under the sky náà, lábẹ́ ọ̀run yìí náà, ẹ jọ, kí ló dé? Kí ló dé? Kí ló lè tó yẹ, bàbá? Kí là ní jẹ tán lé ayé yìí? Ọlá Ọlọ́run nìkan lèèyàn kì í jẹ tán. Irú owó tẹ́yìn wà proud of yẹn, wọ́n sọ pé wọ́n gbé bullion van wọ́n lulẹ̀ yín. Ẹ ti kó gbogbo owó tó yẹ kó belong sí gbogbo aráàlú, ẹ kó sápá àpò ọ̀dọ́ yín. Ibo lẹ ti ṣe, bàbá? Ẹ ṣàánú àwọn ẹ̀dá, ẹ ṣàánú àwọn ènìyàn. Ẹ ń wá sílùú òyìnbó, ẹ rí bó ṣe ń rí bí, ẹ rí bó ṣe ń ṣe, ẹ mọ̀ ẹ fẹ́ ṣe ni. Wickedness yẹn ti pọ̀ jù ní ìsìn. Àwọn èèyàn ò lè move around, wọn ò lè travel from Lagos to Ibadan without convoy. Ọ̀rẹ́ mi kan lọ ṣe burial màmá ẹ̀ ní Ondo State, l'Ákúrẹ́. Mo wo fídíò ẹ̀ láàárọ̀ yìí, mo rí àwọn ọ̀rẹ́ ẹ̀ tán wá, wọ́n láti máa fi police escort gbé wọn lọlé. Àbí ẹni ẹlẹ́ni, the she has choice. Eh? Bàbá ẹ̀, Èkó tó wà látẹ̀lẹ́wọ́ yín, ẹ tún ṣe, ẹ dẹ̀ fẹ́ lọ di president Nàìjíríà. Ah, bàbá, ẹ má fọkàn sí i, ẹ má fọkàn sí. Ilé là ń tún ṣe ká tó tóde ṣe. Ilé là ń tún ṣe. Ẹ tẹ̀yìn àgbà fi sọ pé ilé la ti ń kẹ́ṣọ̀ọ́ ròde. Tí ẹ bá ń ṣe pé àwọn Haúsá gan ponú, ṣé kò yẹ kó tiẹ̀ fi bí Lagos State wò pé ẹni tá a fẹ́ dìbò fún yìí, ẹ wo ilé wọn bó ṣe rí? Mo rí gbogbo òkè Èkó, wọ́n ta aṣọ sí ẹlòmíì sápátá kiri. In fact, wáyà náà lọ játijàti. Ẹ wo, ṣe bí ṣe bó òpó náà rè, òpó náà kan rèé, òpó náà míì rèé. Ẹ wo bí gbogbo àdúgbò ìṣeré bó ṣe tó ìṣẹ́rí, kó dàbí 1004 ni. Ṣẹ́ ti rí? Ṣe bí òpó náà kan nìyẹn, òpó náà kan rèé, òpó iná kan lélẹ̀. Eléyìí ní sì tílẹ̀ bá ṣú, kódà kó jẹ́ pé winter la wà, tílẹ̀ ìgbà míì ilẹ̀ máa ṣú lọ́sàn-án gangan. Tílẹ̀ bá ṣú, ẹ lè rí ẹni tó tanná. Ó máa tàn fúnra ẹ̀ automatic ní gbàrà gbàgàn. Ẹ ìgbà míì máa ní wò lọ àrò lè sọ mí, ṣùgbọ́n ilé èwo ni mo fẹ́ lọ? Ó dàbí ọ̀rẹ́ mi kan ní Tèmi, ó máa ní ìwọ ọ̀rẹ́, má jà tanra wa. She lives in London, Hajj Abusari Tèmi, ọ̀rẹ́ mi pàtàkì. Ṣé ó ṣe ìwọ ọ̀rẹ́, má jà tanra wa, ibi tá a bá ń gbé ní ilé, ẹ̀rù ilé wa ń bà wá láti lọ. Kì í ṣe owó tẹ́lòmíì rí nílùú òyìnbó ló fẹ́ fi wálé, ṣùgbọ́n nítorí pé ìlú òyìnbó ti sú ẹ mọ̀ páàrọ̀ ò lè máa sọ wá ní. Ṣé bẹ́ẹ̀ yín náà gbé l'Amẹ́ríkà rí, bàbá? Ṣe bẹ́ẹ̀ gbé l'Amẹ́ríkà rí, bàbá Jagaban? Ẹ gbé l'Amẹ́ríkà rí náà. Ẹ mọ̀ páàrọ̀ ò lè máa dédé ń sọ̀yàn. Kì í ṣe páàrí yan jẹ níbí, but kò sódó, poundo yam là ń jẹ. Ẹlòmíì máa decide pé àkóǹkọ̀ tiẹ̀ rí pé bọ́ ṣe ń gúnyán pàrà pòrò pòrò ní Nàìjíríà yẹn, òun la ṣe ń lọ, òun la ṣe ń wà pẹ̀lú bí ticket wa ṣe expensive tó. Mi ò rẹ́ni tó lọ Nàìjíríà tó sọ pé nítorí òun lọ gbowó lọ́wọ́ ẹbí òun lòun ṣe lọ. Ṣùgbọ́n àárò òlé ló ń sọ wá. Ilé òun náà lẹ ti dáyà já gbogbo wa yìí. Ẹ káwọn tọ́gì síta, ẹni kan máa fohùn dẹ́rù bá àwọn èèyàn. Ah, bàbá, ẹ bọ́lẹ̀ ń bẹ, kò dáa. Ah, kò dára ní àwọn aráalé. Should in case you don't know. Ẹ àwọn tó jẹ governor rí, tó jẹ senator rí, ìtìjú ló yẹ kó jẹ́ fún yín pé irú àwọn bọ̀dá Sunday Igboho yẹn náà wá bọ́ta. Ìgbà tí bọ̀dá yẹn kọ́kọ́ sọ pé òun máa bọ́ta, I was looking at, is it true? Ah, the word I heard him said yesterday pé àwọn fira àwọn jì fún Yorùbá.
Àwọn fẹ̀mí ara wọn lélẹ̀. Àbọ̀dá ẹ̀ ní fi ẹ̀mí ara yín di fún Yorùbá lórúkọ Jésù. Ẹ má fẹ̀mí ẹ̀mí ara yín lélẹ̀ fún Yorùbá kankan. Àwa la má jìjà ara wa. Ẹ wo nísìn, babalẹ́wádé ní títajà tẹnu ń sọ̀rọ̀ sí tó ń bu. Kí lẹ bọ́ta fún? Kí lẹ jáde fún tẹ kọ́wọ́ sórí tébù? Ẹ wá ń wò bí ẹni tó fẹ́ dákú lọ́jọ́ yẹn. Ẹni kọ́ má dìbò ní Edo State. Ẹ jọ, kí n ti yín? Are you from Edo State? Kí n ti yín? Ẹ etí mo sọ yìí, ẹ̀yin APC, ẹ má yẹ kó bí yín nínú. Òótọ́ ọ̀rọ̀ ni, it's not an abuse. I wish I can see Baba and tell him to his face. Baba náà mọ̀ pa ìkà làwọn ń ṣe, àbí ẹni bá ń ṣèkà bá lóhùn òun, ẹni tó ṣèkà fáwọn náà, àwọn náà mọ̀ pé ìkà làwọn ń ṣe. Ẹni burú mọ̀ òun, ẹni tó máa sọ fún ni wọ́n mọ̀ náà. Ara ní àwọn èèyàn, ara ní àwọn aráalé. Nígbà COVID, kí lẹ fáwọn èèyàn? Ẹ ti sáré lọ, ẹ ti increase the fuel price, ẹ ti increase electricity tariff. Kí ló dé? What is the meaning of this? Ẹ mọ bẹ ṣe fún wọn lówó ńgbà election náà. Kí ló dé tẹ̀ fún wọn lówó nígbà COVID kí inú wọn dùn? Ordinary this mask ní sí mi ìra ọ̀fẹ́ lọ fún mi. Wọ́n bá rí wèrè kan tó bá lọ bú mi ní pé mo ṣe fídíò yìí, má bújà ẹ lákè wọn gbọ́ lóko, torí mi àti daddy mi là ń sọ̀rọ̀, kò kàn yín o. Ẹ kó rí orí yín lọ pé o. Wọ́n ń ṣẹ́ni tẹ́mi ò rí rí o. Gbà tí wọ́n kékeré mi rí wọn rí, mi rí wọn rí, mi wọ status, wọ́n wà lẹ́gbẹ̀ẹ́ mi tó tún bá mi ṣeré lọ́jọ́ yẹn. Ìrìn àjò ló gbé mi jìnnà tí bá wà lẹ́kọ̀ọ́. Ọlọ́run gbọ́, máa wà nínú àwọn tó máa bá wọn ṣiṣẹ́. Wọ́n mọ̀ ìyá hate mi ni. Màá sọ fún wọn, "Daddy mi, ẹ jẹ́ á ṣe báyìí. Daddy mi, ẹ jẹ́ á ṣe báyìí." Gbogbo àwọn tó ń tẹ̀lé yín yẹn, torí nǹkan tó ń gbà lọ́wọ́ yín náà ṣe ń tẹ̀lé yín. Wọn ò fẹ́ bá yín sọ. Wọ́n mọ̀ pé àwọn èèyàn ò fẹ́ràn yín. Wọ́n dẹ̀ mọ̀ pé nǹkan tẹ́ ẹ̀ ń ṣe ń dùn àwọn èèyàn. Wọ́n dẹ̀ mọ̀ pé ó jọ bí ìkà. Kí tẹ́ ṣe pé ó jọ bí ìkà, ìkà ni. God, ó tán, bọ́ọ̀sì mi ti dé. So bẹ́ẹ̀ yẹn ni o. Rally tẹ́ fẹ́ ṣe on the first, màá take another bus. Ó máa dé bí abi 7 minutes. If not, bus mi ló ń arrive yẹn, òun ló ń dé sí bus stop lọ́hùn. So rally yẹn, rally ìjà kọ́ o. Èyí tẹ́ bá fẹ́ lọ, ẹ lọ. Ọlọ́run á wà pẹ̀lú yín, Ọlọ́run á dúró tì yín. Ṣùgbọ́n there is nothing like revolution now. Wọ́n rán yín revolution o. Go on a peaceful rally. Ẹ má mú àdá, ẹ má mú anything dání. Lágbára Ọlọ́run, àlọ́ á da, àbọ̀ á sunwọ̀n, àlọ́ re, àbọ̀ re. Ṣùgbọ́n ẹ má lọ débẹ̀ kẹ́ lọ máa gbọ́wọ́ ọjà. Then ẹ make sure pé àwọn police officers, àwọn military men, they will be at the same venue, at the ibi tẹ́ bá appoint, the spot they said they're going to meet. I know everyone that will be doing rally in abroad is going to be a peaceful one. So I'm only worried about the one that will happen in Nigeria. October 1st is not Yoruba Independence Day. So ẹ má gbé sanlé o. Ó ti yé yín. The fight will come. Torí wọ́n ti gbọ́wọ́ ọjà wá. I'm happy pé ibi tó wá ti wá rìn dín ní pé wọ́n wá ń bọ̀ nílé wa. Kò sí bí ojú àjòjì bó dẹ̀ ṣe lè tóbi kòǹgbà kòǹgbà tó kó rìnà ju tọmọ onílé lọ. Ibi tá ti máa nà wọ́n pa nìyẹn. Ìdá ahun yẹn, ìdá ahun wọn yẹn náà la máa fi pa ahun. Ó ti yé yín. Ẹ wò ó, èmi máa lọ sí appointment mi ń sìn. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín tẹ̀ ń wo fídíò mi. Ẹ ṣé, God bless you. Gbogbo alájọ ní Nàìjíríà bọ̀bọ́dọ̀ ṣe rí. Ó better kéèyàn sá fọ́nrán kó sá fẹ́ṣù. Ìṣọwọ́ táwọn people yìí ń gbé, mo ń gbọ́ paraporo paraporo ìró òbọn nínú fídíò. Mo sọ pé ẹ gbà mí ní inside life. Then ṣé UN máa kọ́kọ́ dúró? Wọ́n máa dúró kí àwọn èèyàn ti kú rẹpẹtẹ, kọ́ wọ́n ti ga sókè báyìí káwọn tó dá sí ẹ́. UN ò rí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà sìn? There is already war. Àwọn èèyàn ní ọ̀sán gangan báyìí, wọ́n á ṣe live video. Tí Buhari ò bá gbọ́ Yorùbá, Tinubu sẹ́yìn náà ò tún gbọ́ ni. Àárín yín kẹ bọ́ta náà, ẹ ṣe fídíò gbogbo yẹn náà pé èyí tẹ́ ẹ rí yìí o, ẹ faramọ́ o. Ọ̀rọ̀ Edo State tí ó kàn yín lẹ lọ́ dá sí. Ṣó tó ní ìṣe bó ṣe wọ yín, báyẹn wọ yín, èrò pé ó tẹ́ wa lọ́rùn ni? Kò tẹ́ wa lọ́rùn, ó ń dùn wá. Kí ló tẹ̀ ń dojú tì wá? Wá di pé tajà tẹ̀ràn wọ́n ní wọ́n bí nílé di ó bu yín tó yẹ pé mo ní ẹ́. Ó dà kí n sọ pé, "My sister, wetin happen?" Sójú ọ̀rọ̀ pé he cheated us sí iná lọ ni. Ọmọ ọmọ yín nìyẹn o, bá mi, ọmọ ọmọ yín. Ẹ tẹ́ kò ṣe, ẹ tẹ̀ já rí Lagos, kí Lagos tiẹ̀ fine. Ẹ wọ́n wá fi Èkó, wọ́n fi ń wé Benin. Wọ́n ní Benin gan. Bọ̀bọ́ kan náà ṣe tí ó ní Benin na the whole world, àbí? I don't know how I put the word. Gbogbo Beecroft, Gbogbo Sandgrouse, mo dé Sandgrouse, mo ní, "God, ṣé Sandgrouse rèé? Sandgrouse tó yẹ." Ah, ó ti lọ. Tẹ bá dúró sí St Michael's Church tó wà lọ́nà Ọbalẹ́ndé, ẹ máa wo Beecroft, ẹ máa wo Sandgrouse lọ́ọ̀kan ni. In those days, in 1980s, 80s, gbogbo ọ̀nà, gbogbo Láfíàjì, mo kọjá Pike, mo dé Mòkésúnà, kò síbi téèyàn lè gbà kọjá. Oh my God, kò sí ẹni ẹ bá ti fi Fáṣọlá lẹ̀ ń bẹ́ẹ̀ náà. In fact, Ambode gan-an, bá mi méjèèjì yẹn, they perform better than you. If you don't know mi mọ, how did you come across pé ẹ wá fi ra yín ṣe godfather? They are your godfathers, bàbá. Tẹ́ bá mọ̀, ẹ wá fi ra yín ṣe godfather wọn. It's the other way round. The two men are very, very intelligent. Mo gbà f'Ámbọ̀dé. Èèyàn máa ń sá fẹ́ṣù, èèyàn máa ń sá fọ́ràn ni. For the fact he let go doesn't mean he's an idiot or he's stupid or you're stronger. Look at today, one praise wọn náà jù yín lọ. Ẹ lẹ́hun, ẹ lẹ́nu mọ̀. Ẹ wò bí tẹ bá yàrá já, bí àṣà tọ àǹtí bíi Tọ́pẹ́ Àlàbí, ẹ wò bí tẹ bá yàrá já. Kò sí wàhálà. Àbọ̀ ọ̀rọ̀ là ń sọ fún bàbá lúàbí, kì í ṣe ọmọlúàbí nìkan. Àbọ̀ ọ̀rọ̀, sister mi tó sọ̀rọ̀ tán láwọn ọmọ Òṣòdì yẹn, ó kàn dùn mí nípa àwọn ló ń rẹ́rìn, and she has a very important topic to talk about. It is not funny. She has a very good point. Ẹ wo bẹ́ẹ̀ ṣe ṣèkódà ọ̀dẹ̀ làwọn Haúsá náà. Ó yẹ kọ́kọ́ rán yín padà sílé yín ni pé your house how e take be? You wan be Nigeria president, say as Lagos be, na so you wan take do our own north? E no fit happen. Ó yẹ kán rìn yín ni, kán lé kẹsàn-án mọ́ balẹ̀. Ẹ sábàpánu, kí ni tẹ̀ ń ṣe báyìí? Kí o jorí àwọn gan kó gbé ṣú mi, kò gbọ́dọ̀ dájú bíi ti yẹn dájú. Bàbá, ẹ ti dájú jù. You are very wicked. Ẹ fẹ́ dọ́lọ́run ọba ni. Ẹ God, rally, ẹ má fọkàn sí ẹ ní ráàrẹ níbẹ̀. Ààrẹ knows what he is doing. Kì í ṣe pé wọ́n fẹ́ràn Yorùbá. Gbogbo ẹ̀yin tẹ́yìn dẹ̀ ń fi pé wọ́n dalẹ̀ Yorùbá, kò sí nǹkan tó jẹ́ bẹ́ẹ̀. Bàbá yìí ti gbéra wọn ré, wọ́n ti sọ oríṣiríṣi ọ̀rọ̀ fún wa. Wọ́n náà wọ́n ń dúró di àwọn tó ṣíwájú, àwọn tó yẹ kó ṣíwájú kọ́kọ́ sọ fáwọn káwọn máa lọ. Ṣọ́ ti sọ̀rọ̀? Ṣé bá mi Aláàfin ti sọ̀rọ̀? Ikú bàbá yèyé, ṣé bá mi Ọ̀jájá Ọ̀ní ṣọ́ ti fèsì? Bàbá o, ẹ wá ní káàrẹ́ wa bẹ́ bọ́tà, wọ́n ti bẹ́ bọ́tà. Ẹ wo, ẹ ṣé. God bless you all for watching. Ojú tẹ fi ń wò mí ò ní fọ́, etí tẹ fi ń gbọ́ mi kò ní di, ohùn yín kò ní lọ. Mo wá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọ̀rọ̀ tó ń fi ọ̀rọ̀ rán mi, tí kì í ṣèmi ni mo ránra mi. Mo dúró níwájú ẹni tó ní gbogbo ayé láì dá dúró. Mo bẹ̀rẹ̀ níwájú ẹni tó ní gbogbo sánmọ̀ láì dá bẹ̀rẹ̀. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín o. Gbogbo ala máa ṣoríire o. Odùduwà nation ó máa dúró lọ́jọ́ kan, ó máa wáyé lórúkọ Jésù. Ojú gbogbo wa ló dẹ̀ máa ṣe. Ó máa wáyé wọ́ọ́rọ́wọ́ nígbà tá ò tiẹ̀ lọ́kàn, tá ò tiẹ̀ fọkàn sí. Mi tiẹ̀ wish ká choose October 1st kí Nàìjíríà máa mú yẹn lọ, káwọn Haúsá di Nàìjíríà. Tó bá dẹ̀ wọ́n kọ́ change ẹ̀ sáré wa, it's their problem. Kó fáwọn Igbo náà ní right wọn, ká ṣe amicably. Must we fight? Must it be violent? No, it doesn't have to be violent. We can do it amicably. Then a lè máa bára wa ṣe, a lè máa transact business pẹ̀lú ra wa. Kí pé káwọn Fúlàní kan wọ́n kàn bẹ́ wọnú igbó onígbó. Wọ́n ní 2 plots and half of land lákùrẹ́. Wọ́n ní Fúlàní ti fẹ́ ra tipẹ́. Mo ní tó bá ku one, tó máa náà fẹ́ ra one palm ní 1 million, mi ò ta, mi ò ta, mi ò sọmọ àlè Yorùbá. Ilẹ̀ náà wà ń bẹ̀, kó máa gbé ń bẹ̀, kò sí tó kàn mí. Wọ́n kàn déédéé dé from nowhere, wọ́n gbé ẹní, wọ́n gbé àgé tó máa fi máa tàǹbà, wọn kì í wẹ̀. Wọ́n kàn ṣàṣe wùrùwùrù, wọ́n lọ jókòó sórí ilẹ̀ onílẹ̀, wọ́n kó màálù, wọ́n kó bíi 2 million, wọ́n kó sórí ilẹ̀ onílẹ̀. Nǹkan táwọn ilé ẹlẹ́ni ti ṣe ọ̀gbìn, tó ti gbìn àgbàdo, tó ti gbìn ẹ̀gẹ́, tó ti gbìn iṣu, tó ti gbìn ọ̀gẹ̀dẹ̀, ẹni kí àwọn màálù lásánlàsàn kan máa jẹ. Omi ń gbé àwọn màálù yẹn lọ lọ́jọ́ kan. Mo ní, "Ha, Ọlọ́run ọba, ó tóbi lọ́ba." Omi ń gbé wọn lọ lọ yáyáyáyá bẹ́ẹ̀. Mo ní, "Ah, ajé o." Ṣẹ́ rí ìkà ò dá, káwọn náà stop ṣe bẹ́ẹ̀, kán yé ṣèkà.
They knows what they're doing because daddy wọn Buhari ló wà online lẹ́ni, ló wà on the throne. Doesn't mean they think we're all stupid. We are not stupid. Kọ́ máa wá o. Èyí tó bá gbọ́ Yorùbá nu wọn kọ́ máa wà. Yorùbá ò burú, Yorùbá dẹ̀ burú. Now they are provoking us. The provocation is too much. Because Àkúrẹ́ fọkàn bá lé ìkérègbè kan bá lé dé ògiri, á rí pèyìndà, á bú ní oúnjẹ. Tó bá ti pẹ́ tẹ́tí ní àwọn Yorùbá lára. They will not wait until you come to them. They will even rush you back. That's all I want to say. God bless everyone. Kenny, nice day. Bye. This is your Yeye láti Paris. Ẹ ṣé.